Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò Àwárí. Inú mi tún dùn láti wà ní iwájú wa ní ìrọ̀lẹ́ tòní, torí ó ti ṣe ìgbà díẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tún ti fún wa ní oore ọ̀fẹ́ láti tún padà wá sórí ètò Àwárí lónìí. Inú mi dẹ̀ tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ nítorí pé mo mọ̀ pé Ọlọ́run tún ti ṣetán láti bá àìní ayé ẹnìkan pàdé lónìí. Nínú oṣù kẹwàá tá a wà yìí náà ni a ó ti máa wo àkòrí pàtàkì tí a pè ní òmìnira nínú Kristi, nítorí tẹ bá mọ̀ pé tá a bá gbàgbé pé oṣù yìí ni ó jẹ́ oṣù tí à ń ṣe ayẹyẹ òmìnira orílẹ̀-èdè wa Nàìjíríà. A dẹ̀ wá wò pé ó ṣe pàtàkì káwa gan gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ká ní òye kó yé wa irú nǹkan, ìtumọ̀ nǹkan tá à ń pè ní òmìnira gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, bóyá ó máa lè ràn wá lọ́wọ́ láti lè mọ irú òmìnira tá a ní nínú ìgbésí nínú orílẹ̀-èdè tá a wà yìí, àti bí àwa gan ṣe lè jẹ àǹfààní òmìnira táwa fúnra wa ní nínú Kristi gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì. Ní oṣù yìí, ohun tí a máa ṣe àwárí lé lórí nìyẹn pé kí ni ìtumọ̀ òmìnira, báwo ni a ṣe lè jẹ àǹfààní òmìnira, báwo la ṣe lè di òmìnira nínú Kristi, torí ọ̀pọ̀lọpọ̀ ló pera ẹni ọmọ Ọlọ́run lénìí, ṣùgbọ́n wọn ò ní òmìnira tó yẹ kán ní nínú Kristi. Wọn ọ̀pọ̀lọpọ̀ la mọ̀ la pera wa ní Kristẹni lónìí, ṣùgbọ́n a ò ní òmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀, a ò ní òmìnira lọ́wọ́ àìsàn, a ní òmìnira lọ́wọ́ gbèsè, a ní òmìnira lọ́wọ́ àmúbọ́, ṣùgbọ́n a dẹ̀ pera wa lọ́mọ Ọlọ́run. Àwọn nǹkan wọ̀nyí sì ń gbé, ó sì ń dè wá nígbèkùn. Àwọn nǹkan tí a ó máa ṣe àyẹ̀wò ẹ̀ nínú àwárí oṣù yìí nìyẹn pé báwo la ṣe lè gba òmìnira ní pípé ní gbogbo ọ̀nà, àti pé kí ni ìtumọ̀ òmìnira gangan. Ìtumọ̀ òmìnira yìí ni a ó máa wò lénìí. Nígbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú ní bí a ṣe lè jẹ àǹfààní òmìnira yìí. Ẹ jẹ́ ká kọjá lọ sínú ìwé mímọ́, nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 32. Ó ní ẹ ó mọ òtítọ́, òtítọ́ yìí yóò sì sọ yín di òmìnira. Ìyẹn ni pé mímọ̀ òtítọ́ ló máa ń fúnyàn ní òmìnira. Hallelujah. Kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú láti yànnàná ọ̀rọ̀ ìṣíníyì yìí, ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká jọjọ yan Ọlọ́run papọ̀. Nígbà tá a bá padà dé, a ó lè máa tẹ̀síwájú lórí ẹ̀kọ́ ọ̀rọ̀ òmìnira yìí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn.
Where's darkness at the sight of light? Evaporated at the glimpse of light. You're the light that makes my face shine bright. Huh. As I look your face, I become the light. Where's darkness at the sight of light? Huh. Evaporated at the glimpse of light. You're the light that makes my face shine bright, so bright. And as I look your face, I become the light. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ha! Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Somebody say, let there be light in the name of Jesus. Everybody say,
Where's darkness at the sight of light?
Evaporated.
Evaporated at the glimpse of light.
You're the light that makes my face.
Light that makes my face shine bright.
As I look your face, Jesus, I become.
As I look your face, I become the light.
Somebody declare, say,
Where's darkness at the sight of light?
Evaporated.
Evaporated at the glimpse of light.
Somebody say, you're the light.
Light that makes my face shine bright.
As I look your face,
As I look your face, I become.
Somebody declare it. Ìmọ́lẹ̀ dé. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà.
Your hands and say, in the name of Jesus. Let there be light. Hey, òkùnkùn paradà. Now somebody lift up your hands and begin to declare, let there be light. Òkùnkùn paradà. In the name of Jesus, everything that looks like darkness, leave. Let there be light. In the name of Jesus. Hey. And the light shines in darkness, and darkness cannot comprehend it. Oh, let there be light, light, light. Let there be light, light, light. It's a command. Let there be light. Let there be light. In the name of Jesus, I declare light be, light be. Somebody say, hey. Somebody declare. Lay your hands on yourself and say, let there be light. Let light flow. Let wisdom flow. One more time. Let there be light. Asha. Somebody declare it. If you are sick in your body, lay your hands on yourself and say, let there be light. Command light to be in darkness. Right now, let there be light. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. I declare ìmọ́lẹ̀ dé. One more time. Hey! Ìmọ́lẹ̀ dé. In the name of Jesus. Ìmọ́lẹ̀. Eparadagatayana. Let there be light now. Kapa. Letuza. Òkùnkùn ṣàdánù. Òkùnkùn pídànù jádànù. Ìmọ́lẹ̀ dé òde. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà. Mashallah. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn ṣídànù. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o. Òkùnkùn. Hallelujah.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a ti ń bàbọ̀ lẹ́ẹ̀kan. Tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún wa, mo ní a ó máa ṣe àyẹ̀wò lórí àkòrí tí a pè ní òmìnira. Mo dẹ̀ jẹ́ kó yé wa, mo ní níbi tá a kà wípé Jòhánù orí 8 yẹn, ẹsẹ̀ 32, ó ní ẹ ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Tẹ́ bá fẹ́ kí ibẹ̀ yẹn yé yín dáadáa, ẹ jẹ́ ká kà á láti ẹsẹ̀ tó wà ní tó kẹ́yìn ẹ̀ kó tó di pé a bọ́ sí ẹsẹ̀ 32 yìí. Ẹsẹ̀ 31, ó ní Jésù bá wí fún àwọn Júù tí ó gbà á gbọ́ pé bí ẹ̀yin bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ọmọ ẹ̀yìn mi ni yín ní tòótọ́, ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì ṣe kí ni o, yóò sọ yín di òmìnira. Wọ́n ní wọ́n sọ fún un pé ìran Ábúráhámù ni wá, a kò fìgbà kan jẹ́ ẹrú ẹnikẹ́ni. Kì í ní ìtumọ̀ gbólóhùn tí ó wí pé ẹ̀yin yóò di òmìnira. Jésù dá wọn lóhùn pé mo fẹ́ kí ẹ mọ̀ dájú pé ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni, ẹrú ẹ̀ṣẹ̀ ni. Ó ní mo fẹ́ kí ẹ mọ̀ dájúdájú pé ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ ẹrú ẹ̀ṣẹ̀ ni.
Ẹrú kì í gbé inú ilé tí ọmọ ní gbé nínú ilé títí. Nítorí náà, bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́. Mo mọ̀ pé ìran Ábúráhámù ni yín, síbẹ̀ ẹ̀ ń wá ọ̀nà láti pa mí, nítorí ọ̀rọ̀ mi kò rí ààyè nínú yín. Ohun tí èmi ti rí lọ́dọ̀ bàbá mi ni mò ń sọ. Ohun tí ẹ̀yin ń gbọ́ lọ́dọ̀ bàbá yín, òun ni ẹ̀yin ń ṣe. Ẹ jẹ́ kí n dánu dúró níbẹ̀ yẹn, torí tí bá ní pé kí n kà á tán, àkókò wa máa lọ, a ò dẹ̀ ní lè yànnàná ọ̀rọ̀ yìí dáadáa. Màá gbà wá níyànjú pé ká ka abẹ yẹn délẹ̀. Màá ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa bẹ́ẹ̀. Àwọn Júù wá bá Jésù, wọ́n wá ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n fẹ́ jẹ́ kó ṣì ọ̀rọ̀ sọ kí wọ́n lè rí nǹkan dìmú lé lórí. Jésù wá kọjú sí àwọn Júù, torí lára àwọn Júù yẹn, lára àwọn gbàgbọ́ nu Jésù, lára àwọn ò gbàgbọ́. Jésù wá kọjú sí àwọn tó gbàgbọ́, àwọn ló kọ́kọ́ bá sọ̀rọ̀. Ó ní nǹkan tí mò ń sọ fún pé tẹ́ ẹ bá ṣe nǹkan tí mò ń kọ́ yín, tẹ́ ẹ bá ṣe gẹ́gẹ́ bí mo ṣe ń sọ yìí, ó ní tẹ́ ẹ gba ọ̀rọ̀ mi gbọ́ ní tòótọ́, ẹ mọ irú ọmọ ẹni tẹ́ ẹ̀ ń ṣe. Ó nígbà tẹ́ bá wá ń ṣe nǹkan tí mò ń sọ yìí, ó ní òtítọ́ yìí á fún yín ní òmìnira. Àwọn ìyókù wá dá Jésù lóhùn, wọn ní pé òmìnira bíi ti báwo? Àwa ò sí lábẹ́ ìdè kankan, bàbá wa ní Ábúráhámù. Jésù wá dá wọn lóhùn, ó ní ẹni tó bá ń dẹ́ṣẹ̀, ó ní ẹrú ẹ̀ṣẹ̀ ló ń jẹ́. Ibẹ̀ yẹn láti máa kọ́kọ́ mú, ibẹ̀ yẹn láti máa bẹ̀rẹ̀. Báwo la ṣe lè di òmìnira? Karatoskiva eza rusheke paromasi alakai. Báwo la ṣe lè di òmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀? Báwo la ṣe lè gba òmìnira lọ́wọ́ èṣù? Báwo la ṣe lè gba òmìnira lọ́wọ́ ohunkóhun tó máa ń tipasẹ̀ ẹ̀ṣẹ̀ wá? Torí a ní láti mọ̀ wípé ìdí tá a fi wà nínú ìdè kan àbí òmíràn, òun ni nítorí pé ẹ̀ṣẹ̀ wọ inú ayé. Tẹ́ bá wo ìwé Róòmù orí 5, tẹ́ bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14, ẹ jẹ́ ká wo bẹ̀. Róòmù orí 5. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12. Ó ní gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti tipasẹ̀ ẹnìkan wọ inú ayé, tí ikú sì ti pasẹ̀ ẹ̀ṣẹ̀ wọlé, bẹ́ẹ̀ náà ni ikú ṣe rán gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ náà ni ikú ṣe rán gbogbo ènìyàn, nítorí pé gbogbo ènìyàn ni ó ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ni ó ṣíwájú òfin dáyé, bẹ́ẹ̀ bí kò bá sí òfin, a kì í kà á sí ẹ̀ṣẹ̀ sí ènìyàn lọ́rùn. Ṣùgbọ́n ikú ti jọba ní tirẹ̀ láti ìgbà tí Ádámù ti títí dé ìgbà Mósè, àwọn tí kò lè dẹ́ṣẹ̀ nípa rírú òfin bíi Ádámù pẹ̀lú àwọn tí ikú ti pa. Ádámù tí ó jẹ́ àpẹẹrẹ irú ẹni tó ń bọ̀, kì í ṣe bí ènìyàn tó ń ṣe. Ok, ẹ má jẹ́ kí n sì débẹ̀ nítorí ibẹ̀ yẹn là ń lọ. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ kọ́kọ́ fi hàn wá ní ibi ẹsẹ̀ 2 lẹ́yìn. Ó ní gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti tipasẹ̀ ẹnìkan wọ inú ayé, tí ikú ti tipasẹ̀ ẹ̀ṣẹ̀ wọlé, bẹ́ẹ̀ náà ni ikú ràn gbogbo ènìyàn, nítorí pé gbogbo ènìyàn ni ó ṣẹ̀. Ìyẹn ni pé gbogbo nǹkan tá a jẹ́ ẹrú sí lónìí, nítorí pé a jẹ́ ẹrú sí ohun tó ń ṣàkóso gbogbo nǹkan wọ̀nyẹn tó jẹ́ ẹ̀ṣẹ̀. Ṣe rí, òun ni mò ń ṣàlàyé fún ẹnìkan ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí mo lọ, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, nígbà tí mo lọ kí wọn nílé. Mo ní ìyàwó ẹnìyẹn lónìí, mo lọ gbàdúrà fún wọn. Nígbà tí mo wá gbàdúrà tán, mo wá kọjú sí bọ̀dá yẹn, mo ní ẹ wò ó, mo ní kinní kan wà tí mo ṣe àpèjúwe ní tí mo ṣe rí nínú Bíbélì, tí mo dẹ̀ wò pé ó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀. Kí ni nǹkan tí mo rí? Mo ní kí ni ìdí tí àwọn obìnrin fi máa ń rọbí tán bá fẹ́ bímọ? Òun ni wípé Ọlọ́run sọ nínú ọgbà gádì, nínú ọgbà Édẹ́nì, kó tó di pé Ádámù àti Éfà jáde, ó ní nínú ìnira ni wàá ti máa ṣe kí ni ò ní wàá ti máa rọbí, nítorí ẹ̀ṣẹ̀ tí wọ́n dá. Ìyẹn ni pé tí ò bá sí ẹ̀ṣẹ̀, ó ṣeé ṣe kí obìnrin má rọbí nínú ìrora. Ó ṣeé ṣe gbogbo ìrora yẹn nítorí kí ni o? Ẹ̀ṣẹ̀ Ló ń ṣàkóso ìgbésí ayé wa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé obìnrin gbọ́dọ̀ bímọ, ó gbọ́dọ̀ rọbí nínú ìrora, nínú ìrora. Ìyẹn ni pé ó ṣeé ṣe tí ò bá sí ẹ̀ṣẹ̀, ó ṣeé ṣe kóbìnrin kó bímọ wẹ́rẹ́ láì rọbí pẹ̀lú ìrora. So ìrora tó ń jẹ gàba lórí ayé wa yẹn nínú ìrọbí yẹn, nítorí pé a wà lábẹ́ ẹ̀ṣẹ̀ ni. Ẹ jẹ́ ká padà síbi tá a kà lẹ́ẹ̀kan yẹn. Karaso teva ayé akazompreketeria ríbàkà rúṣekeviatoria. Ẹ jẹ́ ká padà síbi tá a kà lẹ́ẹ̀kan ní ìwé Jòhánù yẹn, orí 8, ẹsẹ̀ 32. Ẹ wá gbọ́ nǹkan tí Jésù sọ. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 13 yẹn. Ó ní wọ́n sọ fún un pé ìran Abraham ni wá, a kò fìgbà kan jẹ́ ẹrú ẹnikẹ́ni. Kì í ní kò ní ìtumọ̀ gbólóhùn tí ó wí pé ẹ̀yin yóò di òmìnira. Ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní Jésù dá wọn lóhùn, mo fẹ́ kí ẹ mọ̀ dájú pé ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, ẹrú ẹ̀ṣẹ̀ ni. Ìyẹn ni pé gbogbo àjàgà tá à ń rù lónìí, nítorí pé a jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀kọ́ tí a dẹ̀ fẹ́ kọ́ lónìí ni pé báwo la ṣe lè di òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti èrè ẹ̀ṣẹ̀, nítorí èrè ẹ̀ṣẹ̀ ló fà á tá a fi ń tiraka lónìí. Ẹlòmíì kó tó jẹun ó máa làágùn. Ẹ má gbàgbé ní ìwé Genesis, ara àwọn èrè ẹ̀ṣẹ̀ ni. Nígbà tí Ọlọ́run sọ fún Ádámù, ó ní wò ó, nínú ìlàágùn ẹni wàá ti máa jẹ káì. Ó ní nínú ìlàágùn, nítorí kí ni? Ẹ̀ṣẹ̀ ló ń ṣe àkóso ìgbésí ayé ènìyàn. Ṣùgbọ́n kinní kan wà tá à ń pè ní òmìnira. Ó ṣeé ṣe kẹ́ ẹ gba òmìnira lórí ẹ̀ṣẹ̀ àti lórí èrè ẹ̀ṣẹ̀. Òun náà la dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò ẹ̀ nínú oṣù yìí, torí èní nìkan ò lè tó wa láti lè ṣe àwárí lórí bá a ṣe lè gba òmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti lórí kíni o, èrè ẹ̀ṣẹ̀. Ara èrè ẹ̀ṣẹ̀ òun ni pé kéèyàn máa ṣe làálàá kó tó rí oúnjẹ jẹ. Ara èrè ẹ̀ṣẹ̀ òun ni pé kéèyàn máa fi ìrora kó máa fi rọbí. Ṣe rí rọbí lóòótọ́, a lè kà á sí pé téèyàn bá fẹ́ bímọ lójú ayé yẹn náà pẹ̀lú, ṣùgbọ́n bímọ lójú ayé nìkan kọ́. Téèyàn bá fẹ́ ṣe nǹkan tó dáa láyé, téèyàn bá fẹ́ ro ìgbà, téèyàn bá lóyún ohun rere, tó fẹ́ bímọ ohun rere, bóyá òun ronú nǹkan tó fẹ́ ṣe, tó fẹ́ gbé kalẹ̀, bóyá iléeṣẹ́ ló ń ronú pé àti bí àti bẹ̀rẹ̀, bóyá o fẹ́ ohunkóhun téèyàn fẹ́ rọbí tó fẹ́ gbé kalẹ̀, kò yẹ kó o ṣe nínú ìrora káì. Kò yẹ kó o ṣe nínú ìrora, ó yẹ kó o ṣe pẹ̀lú ìrọ̀rùn. Nǹkan tá à ń pè ní òmìnira nìyẹn. Òun ni mo ṣe sọ ńgbà tí mo bẹ̀rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ló pera ẹ̀ ní ọmọ Ọlọ́run lónìí, ṣùgbọ́n wọn ò gbé nínú òmìnira tí Kristi ti pèsè fún wọn. A kàn ń lọ ṣọ́ọ̀ṣì ni, a kàn ń gbàdúrà ni, a ò ní ìwà láàyè òmìnira tí Bíbélì ń kọ́ wa. A ò ní ìbápàdé, kò jẹ́ ìrírí wa pé èèyàn lè wà láì ṣe pé okun mú ọ̀tún bá bọ́ sí tòsí kó tó rí pé ó rí jẹ, kó tó rí pé ó rí nǹkan pèsè fún ará ìdílé ẹ̀. Rárá, Kristi ti fún wa ní òmìnira. A dẹ̀ gbọ́dọ̀ jẹ àǹfààní òmìnira yìí. Kí ni ọ̀nà àkọ́kọ́ tí Jésù sọ? Ẹ bá padà sí ẹsẹ̀ ẹ̀ àkọ́rí wa lónìí, ó ní ẹ ó mọ òtítọ́ káì, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ìyẹn ni pé ohun tí ó máa fún yín ní òmìnira, ohun tó máa sọ yín di òmìnira, ohun tó máa gbé kí ìgbésí ayé yín kó gbé nínú òmìnira tí Kristi ti pèsè fún yín. Ìyẹn ni pé tí ayé yín lè gbé láìsí ẹ̀ṣẹ̀ àbí láìsí èrè ẹ̀ṣẹ̀ bíi àìsàn, bíi wàhálà, bíi àmúbọ́, bíi gbèsè, bíi oríṣiríṣi tó ń darí ayé wa lọ́wọ́lọ́wọ́. Ohun tó lè fún wa ní òmìnira kúrò nínú àwọn wàhálà wọ̀nyí, òun ni kí ni o? Òtítọ́. Ìyẹn ni pé nígbà tá a bá mọ òtítọ́, nígbà tá a bá mọ̀, nígbà tá a bá mọ̀, nígbà tá a bá mọ̀ kí ni o? Òtítọ́. Nígbà tá a bá mọ òtítọ́, nígbà náà la máa lè ní òmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti kúrò lọ́wọ́ gbogbo èrè ẹ̀ṣẹ̀ bíi wàhálà, àmúbọ́, àìní, gbogbo nǹkan wọ̀nyẹn àti ikú ẹlẹ́ẹ̀kejì. Nígbà tá a bá mọ òtítọ́, Bíbélì ní òtítọ́ ló máa fún wa ní òmìnira. Ẹlòmíín rò pé àdúrà ló máa fún òun ní òmìnira. Rárá, Ṣe rí, mímọ̀ òtítọ́ gangan ló máa ń fúnyàn ní òmìnira. Nígbà tẹ́ ẹ bá mọ òtítọ́, ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ gbà nínú àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ kan ń lọ ń gbàdúrà lónìí ni wọ́n àyà, wọn ò mọ òtítọ́, wọ́n kàn ń gbàdúrà pé Olúwa gbà mí, Jésù gbà mí. Lóòótọ́ Ọlọ́run fẹ́ gbà ẹ́, kódà Ọlọ́run ti gbà ẹ́, kì í ṣe pé Ọlọ́run fẹ́, Ọlọ́run ti gbà ẹ́, Ọlọ́run ti rà wá padà. Bíbélì ni pé ọ kàràmà sombele gàdíà. Ẹ wo nǹkan tí Ọlọ́run ti ṣe ní ìwé Kólósè, ní ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13. Ó ní bàbá wa náà ni ó gbà wá. Kò sọ pé ló máa, ó ní ni ó ti gbà wá. Bàbá wa náà ni ó gbà wá lọ́wọ́ agbára òkùnkùn, ó sì mú wa wá sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ọlọ́run ti gbà wá. Ṣe rí, nígbà tá à ń pariwo, tá à ń bẹ Olúwa jọ̀ọ́ gbà mí, Ọlọ́run ti gbà ẹ́. Bíbélì ni ó ní bàbá wa náà ni ó gbà wá lọ́wọ́ agbára òkùnkùn, ó sì mú wa wá sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Nípasẹ̀ ọmọ rẹ̀ a fi ní ìdáǹdè, a fi ní ìtúsílẹ̀, a fi ní òmìnira, àní ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Hallelujah. Ṣe rí i pé gbogbo nǹkan tá à ń là kọjá, gbogbo ẹ̀ ń padà, ó ń padà, ó ń padà so mọ́ nǹkan tá à ń pè ní ẹ̀ṣẹ̀, ó ń so mọ́ nǹkan tá à ń pè ní ẹ̀ṣẹ̀. Ìdí nìyẹn kò ṣeé ṣe fún mi láti kẹ́kọ̀ọ́ nípa òmìnira láì kọ́kọ́ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀. Nígbà náà ni ìtumọ̀ òmìnira tí Kristi fún yín, nígbà náà ló tó lè yé yín. Nígbà náà ni òmìnira tí Kristi fún wa, nígbà náà ló tó lè yé. Ṣẹ́rí tó bá dẹ̀ ti lè yé yín, ó tán, kò tún sí nǹkan míì. Tí ọ̀rọ̀ tí mo fẹ́ ṣàlàyé tó bá ti lè yé yín, ìgbésí ayé yín á kàn yí padà lójijì. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ tẹ́ bá ti lè mọ òtítọ́, ayé yín máa nítumọ̀. Òmìnira tó gbogbo tó ń ká yín, tó ń gbé yín nígbèkùn yẹn, ẹ rí i pé ah, sóko tí ẹ sí nǹkan kan nu kínní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ kàn mọ̀ pé òfútù fẹ́ tẹ̀ lásánlásán. Ọmọ tó dédé fùjì lóru tó pariwo hey, kíní kan oró adẹ̀kú bẹ́ẹ̀, ọmọ Ọlọ́run adé àìkà paraskẹfà tó wà. Kí lẹ fi jẹ́ ọmọ Ọlọ́run? Kí ni ìtumọ̀ orúkọ Jésù lẹ́nu yín? Kí ni ìtumọ̀ agbára ẹ̀mí mímọ́ tó ń gbénu yín? Àbẹ́ ẹ̀ mọ̀ pé Bíbélì sọ pé ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín? Àbẹ́ ẹ̀ mọ̀ pé Bíbélì kan náà ló sọ pé ẹ̀mí mímọ́ wọnú yín ní ọjọ́ tẹ gbàgbọ́ nu Kristi? So ẹ pera yín ní ọmọ Ọlọ́run, ìyẹn ni pé ẹ gbàgbọ́ nu Kristi, ẹ ò mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run wà nù yín. Ohun àkọ́kọ́ nìyẹn. Nígbà tí ẹ ò mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà nínú yín, kò wá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ ti gbàgbára nítorí kí ni o, ẹ̀mí Ọlọ́run wà nínú. Gbogbo nǹkan tí mò ń sọ ó wà nínú Bíbélì, ó wà nínú Bíbélì. Ní ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 8, ó ní ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Kò sọ pé tí tẹ́ bá ti gba ẹ̀mí mímọ́ pé ẹ tún lọ gbàdúrà ẹ wá gbàgbára. Ó ní ẹ ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi títí dé gbogbo tó fi wá ń sọ lọ. Ibi tí mo lọ ni pé agbára ó ń bá ẹ̀mí mímọ́ rìn. Ẹnikẹ́ni tí ẹ̀mí mímọ́ bá ti bà lé, ẹnikẹ́ni tí ẹ̀mí mímọ́ bá ti wà nú ẹ̀, agbára Ọlọ́run ó wà nú ẹni bẹ́ẹ̀. Báwo lèèyàn ṣe ń gba ẹ̀mí mímọ́? Ó ní ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 3, ó ní pé mo wí fún yín lóòótọ́ wípé àyàfi tí ẹ bá di àtúnbí, ẹ kò lè rí ìjọba Ọlọ́run. Nikodémù wá bí ẹsẹ̀ 4, ó ní Nikodémù sì dáhùn lóhùn, ó sì wí pé báwo ni màá ṣe di àtúnbí? Báwo ni màá ṣe padà lọ sínú ìyá mi tí a ó ṣe wá tú mi bí lẹ́ẹ̀kejì? Ẹsẹ̀ 5, ó ní Jésù dá lóhùn, ó wí pé lóòótọ́ lóòótọ́ mo wí fún ẹ, bí kò bá ṣe pé a bí èèyàn nípasẹ̀ omi àti ẹ̀mí, ó ní irú ẹni bẹ́ẹ̀ kò lè wọ inú ìjọba Ọlọ́run. Yẹn ni pé nígbà tí ẹ di àtúnbí, tí a bí nípasẹ̀ ẹ̀mí mímọ́, nígbà náà lẹ wọ inú ìjọba Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ló bí yín, òun la fi ń pè wá ní àtúnbí. Ìtumọ̀ àtúnbí ọmọ Ọlọ́run nìyẹn pé ǹjẹ́ ó di dàtúnbí, ìyẹn ni pé a ti bí ẹ nípasẹ̀ ẹ̀mí mímọ́. Báwo dẹ̀ lèèyàn ṣe ń di àtúnbí? Òun ni pé ó gbúdọ̀ gbàgbọ́. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó nítorí Ọlọ́run fẹ́ràn aráyé bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, wípé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ Kò ní ṣègbé, ṣùgbọ́n á lè wọ sínú, á wọlé sí ìyè àìnípẹ̀kun, sínú ìjọba Ọlọ́run. Nítorí náà, ó nígbà tá a bá fi ẹ̀mí mímọ́ bí èèyàn, nígbà náà lèèyàn tó lè wọ inú ìjọba Ọlọ́run. Ìyẹn ni pé nípa gbígbàgbọ́ nínú Kristi la fi ń wọ inú ìjọba Ọlọ́run. Nígbà tó bá dẹ̀ ti wọ inú ìjọba Ọlọ́run, yẹn ni pé a ti bí ọ nípasẹ̀ ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló wá ń darí ayé rẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ àtúnbí. Nígbà tí ẹ̀mí mímọ́ dẹ̀ dé, agbára dé pẹ̀lú. So kí ló wá ṣẹlẹ̀ nígbà tí wọ́n pe ọmọ pa nínú ilé ẹ̀, tí ìwọ dẹ̀ ń gbé agbára ẹ̀mí mímọ́ káàkiri bẹ́ẹ̀, ó dẹ̀ wà bẹ́ẹ̀, ó dẹ̀ wá gbà pé ah, ọmọ yẹn náà ti kú nìyẹn? Rárá, nítorí pé ẹ ò mọ̀ òtítọ́. Ìdí nìyẹn tẹ́ ẹ fi gbà kíkiní yẹn ṣẹlẹ̀. Ṣùgbọ́n lónìí ẹ ti mọ òtítọ́ kan wípé agbára Ọlọ́run ń bẹ nínú mi. Ṣe rí, agbára Ọlọ́run ò kì í sọ fún yàn, ó wà ń bẹ̀. Ẹ mọ̀ o, ẹ mọ̀, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n lónìí tẹ́ ti mọ̀, mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ẹ̀yin yóò mọ̀ òtítọ́. Òtítọ́ yìí, tẹ́ bá iṣẹ́ rí, ìṣòro tẹ́ ní ní báyìí ni pé ẹ mọ̀. Tẹ́ bá ti lè mọ̀, tẹ́ dẹ̀ lọ mú lò, mò ń sọ fún yín, ayé yín máa yí padà. Láti èní lọ, ẹ lọ mú nǹkan tí mo kọ yín, eléyìí tí mo fi hàn yín lónìí, ẹ lọ mú lò. Ẹ máa jẹ́ kí iye yín máa ṣí pé ọmọ Ọlọ́run ni mí, àtúnbí ni mí, mo ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn ni pé ẹ̀mí Ọlọ́run ń gbénú mi. Ìyẹn ni pé agbára Ọlọ́run wà pẹ̀lú mi. Kí ni ìtumọ̀ ẹ̀? Ohunkóhun tí n bá sọ, agbára Ọlọ́run gùn, àṣẹ ń tẹ̀lé. Tí n bá pàṣẹ, àṣẹ tẹ̀lé. Ìdí nìyẹn tó ọmọ bá lórúkọ Jésù dìde, kí ni á dẹ̀ dìde. Tí ò bá dìde, á jẹ́ pé agbára Kristi ò ṣiṣẹ́. Á jẹ́ pé gbogbo nǹkan tá à ń sọ pé á jẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run. Á jẹ́ pé agbára Ọlọ́run, á jẹ́ pé irọ́ ni. Eléyìí tó dẹ̀ jẹ́ wípé òtítọ́ ni. Nítorí kí ni? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ká tó dáyé lọ́wọ́lọ́wọ́ àti nígbà tá a bá lọ ló ti lo orúkọ yìí tó ṣiṣẹ́ fún wọn. So tí ò bá ṣiṣẹ́ lọ́wọ́ yín, á jẹ́ wípé kinní kan wà tí ẹ ò tí ì mọ̀ tí a ń pè ní òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Òun dẹ̀ ni mo fi hàn yín báyìí wípé ayé wa inú Kristi ló wà, nípasẹ̀ ìgbàgbọ́ Kristi la dẹ̀ ṣe ń gbé. Ìyẹn ni pé agbára Ọlọ́run wà nù yín. Òtítọ́ yìí tí mo fi hàn yìí, ó yẹ kó tú yín sílẹ̀ nínú ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí. Ẹ lọ jẹ àǹfààní ẹ̀ dáadáa. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé yín gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run wípé agbára Ọlọ́run ń bẹ nínú mi. Ohunkóhun tí mo bá sọ, àṣẹ́gun abẹ́gì. Kò jù bẹ́ẹ̀. Ṣé rí gbogbo nǹkan tí mo ṣàlàyé yìí, tẹ́ ẹ bá tí ì di àtúnbí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ àǹfààní ẹ̀. Nítorí ohun tó ṣe, ohun àkọ́kọ́ ni pé kẹ́ di àtúnbí. Nígbà tẹ́ bá di àtúnbí ni ẹ̀mí máa wọnú ayé mi, ni ẹ̀mí máa wọnú ayé yín. Nígbà tí ẹ̀mí máa bá wọnú ayé yín, agbára ti wà nú ayé yín nìyẹn. Òun ni Jésù ṣe sọ ní ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 18, ó ní àmì wọ̀nyí ni ó máa bá àwọn tó gbàgbọ́ lọ. Ó ní wọ́n á gbé ọwọ́ lé aláìsàn, ara aláìsàn yẹn á yá. Kò sọ pé wọ́n á gbàdúrà o. Ṣe rí, tí ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nu Kristi, tí ẹni yẹn bá gbé ọwọ́ lé aláìsàn, ara aláìsàn yẹn máa yá. Kẹ́ ẹ lè mọ̀ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nu Kristi kò ń ṣe èèyàn lásán. Ẹ̀yin dẹ̀ ti gbàgbọ́ láti ọdún mélòó ń sìn, ẹ̀yin fúnra yín dọ̀dẹ̀ ń bá àìsàn yìí tó yẹ kẹ́ ẹ máa gbọ́wọ́lé àwọn aláìsàn káàkiri. Kí nìdí táyé yìí fi rí bẹ́ẹ̀? Nítorí pé ẹ ò mọ òtítọ́ tí mò ń fi hàn yìí. Ṣe rí, tẹ́ ẹ bá ti lè mọ̀, tẹ́ ẹ gbà ní tòótọ́ pé ọ̀rọ̀ tí mo kà wọ̀nyí lóòótọ́ ni, tẹ́ ẹ dẹ̀ mú sínú ìṣe, rí pé ìgbésí ayé yín á yí padà. Àsìkò àkókò yìí ò ní tó mi. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú. Inú mi á dùn tẹ́ ẹ bá pàdánù àwárí kankan nínú oṣù yìí, kẹ́ ẹ lè mọ ohun tí Kristi pèsè fún yín kò ń ṣe iṣẹ́ kékeré. Tábàárẹ̀ ẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, bóyá ẹ wà nínú ìdè àbí wàhálà kan, mo pa á láṣẹ ní orúkọ Jésù kí gbogbo ẹ̀ kó máa ní àyànjú. Bára ẹni tó wà ní àkéte àìsàn lọ́wọ́lọ́wọ́ tó ń gbọ́ mi, ẹ gbọ́wọ́ lé ibi tí àìsàn yẹn wà. Tó bá jẹ́ pé nǹkan tó dẹ̀ wà nínú àgọ́ ara ni, ẹ gbọ́wọ́ lé orí yín. Mo pa á láṣẹ ní orúkọ Jésù, ìwọ àìsàn yín jáde lórúkọ Jésù. Ìwòsàn kó dé bá àgọ́ ara yín lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ lè kàn sí mi lórí nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí fún àdúrà àbí fún ẹ̀rí àbí fún ìgbaniníyànjú. Ẹ fún àwa tá àti ìfàyè wa fún Jésù, ohun tí ò le rárá ni. Ẹ gbàgbọ́ wípé Jésù wá sáyé yìí, ó kú, ó jíǹde lọ́jọ́ kẹta, pé ó kú nítorí ẹ̀ṣẹ̀ yín. Tẹ́ bá ti gbàgbọ́, a ó yọ gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ti dá, a yọ kúrò lọ́rùn yín. Gbogbo ìyà ẹ̀ṣẹ̀ tó yẹ kẹ́ ẹ jẹ, a yọ kúrò lọ́rùn. Kí o sì nǹkan tó lé inú ẹ, ẹ kàn gbàgbọ́, Á dẹ̀ yọ gbogbo ẹ̀ kúrò lọ́rùn yín, ẹ̀ tún ní lọ sí ọ̀run àpáàdì lẹ́ẹ̀kejì, ẹ̀ ní kúkú ẹlẹ́ẹ̀kejì mọ́. Jésù ti jẹ̀yà, kẹ́ má bàa jẹ̀yà. Ẹ kàn wí tẹ̀lé mi tẹ́ ẹ bá gbàgbọ́ pé Jésù Olúwa, ẹ gbọ́wọ́ lé ọkàn àyà yín, kẹ́ wí tẹ̀lé mi: Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, pé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí, mo di ọmọ Ọlọ́run. Àmín. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ gba àdúrà yẹn pẹ̀lú mi, ẹ kàn sí mi lórí nọ́mbà. Inú mi á dùn láti jọ ní gbólóhùn pẹ̀lú yín àti gbàdúrà pẹ̀lú yín papọ̀. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú lórí ètò àwárí. A ó máa ṣàwárí lórí àkòrí tí a pè ní òmìnira. Tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú. Ó dàbọ̀.
Àwárí ìyè àìnípẹ̀kun.